Àwọn mínísítà ààrẹ Bọ́lá Ahmed Tinubu kan ni wọ́n mà ti ń sá eré kiri báyìí o, tí wọ́n sì ti ń gba ilé babaláwo, ilé àáfàá àti ilé wòlíì lọ fún àjò láti má ṣe jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn, lórí bí àṣírí ṣe tú pé láìpẹ́ láì jìnnà ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gba iṣẹ́ lọ́wọ́ àwọn mínísítà tí kò ṣe dáadáa, ìyún láàrin bí oṣù 2 sí 3 sí àsìkò yìí. Ẹ rántí pé lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú oṣù kẹjọ ọdún tó kọjá tó ń yan àwọn mínísítà ẹ̀ sípò, ń ló jẹ́ kó di mọ́ yìí pé ní ìgbàkúùgbà lóòrèkóòrè lòun yóò máa yẹ iṣẹ́ ìríjú wọn wò yẹn bọ́n bá ń ṣe dáadáa àbí tí wọ́n ṣe dáadáa, tó sì ní ẹni tí kò bá ṣe dáadáa, tí ò kójú òṣùwọ̀n, tí kò sì ṣe nǹkan tí òun ní kó ṣe dáadáa nídìí iléeṣẹ́ ìjọba tán yàn sí, òun yóò yọ irú mínísítà bẹ́ẹ̀ kúrò nípò. Ṣá ò, lẹ́yìn ọdún kan ìjọba ààrẹ Bọ́lá Tinubu, awuyewuye ti gba ìgboro pé Tinubu yóò ṣàgbéyẹ̀wò iṣẹ́ ìríjú àwọn mínísítà ẹ̀, tó sì ló ti múra láti dá àwọn kan sílẹ̀. Èyí la mà gbọ́ pé ó fà á táwọn mínísítà kan tó fi ń sáré yálé àwọn alájò kiri báyìí o, tó jẹ́ pé bá ṣe ń yálé babaláwo náà ń yálé pásítọ̀ náà ń yálé àfáà, kíkan ṣàbáwọn ṣoògùn ẹ̀yọ́nú àti oògùn tó fi jẹ́ pé àwọn yóò máa rí ojú rere Tinubu àti ẹ̀yọ́nú ẹ̀ tí kò fi ní lè gba iṣẹ́ lọ́wọ́ àwọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé yàtọ̀ sí àwọn mínísítà bíi mẹ́ta kan tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń kan sára sí pé wọ́n ṣiṣẹ́ dáadáa, èèyàn mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú, Minister of Interior, Ọ̀gbẹ́ni Túnjí Òjó, àti mínísítà ìlú Àbújá Olóyè Nyesom Wike, pẹ̀lú mínísítà ọ̀rọ̀ iṣẹ́ òde, ìyún Minister for Work, onímọ̀-ẹ̀rọ David Umahi. Yàtọ̀ sí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n lọ́kàn wọn balẹ̀ táwọn ọmọ Nàìjíríà sì ń kan sára sí pé wọ́n ṣiṣẹ́ kọjá sísọ láàrin oṣù bíi 8 tí wọ́n ti fi wà ní orí ipò mínísítà, ọ̀pọ̀ àwọn mínísítà tó kù ìlà gbogbo wọn ti ń sáré kiri báyìí o, tí wọ́n sì ń wá oògùn ẹ̀yọ́nú àti ojú rere kiri láti bá ojú rere àti àánú Tinubu pàdé, èyí tí kò fi ní lè rọ̀ wọ́n lóyè tí yóò yọ wọ́n kúrò ní ipò wọn.